Iyẹlẹ, iyẹlẹ, iyẹlẹ. Ẹ bá mi yọ̀, mo ṣoríire, ayọ̀ mi ti dé. Ọlọ́jọ́ bí rọra máa gbẹ́sẹ̀.
Rọra gbẹ́sẹ̀.
Ọlọ́jọ́ bí rọra mi àgbẹ́sẹ̀.
Rọra gbẹ́sẹ̀.
Ṣàmájó síbi tó wù ẹ́ náà.
Rọra gbẹ́sẹ̀.
Ẹni ló ṣọjọ́ ìbí, happy birthday, òkú oríire. Richard ọkọ tó ló lọ pẹ́ ọmọmọlá, congratulations.
Purchase your tracks today.
Happy birthday to you. Ọlọ́jọ́ bí rọra máa gbẹ́sẹ̀.
Rọra gbẹ́sẹ̀.
Ọlọ́jọ́ bí rọra gbẹ́sẹ̀.
Rọra gbẹ́sẹ̀.
Today is your day.
Happy birthday to you.
Today is your day.
Happy many returns. Ayọ̀ ẹ ti dé.
Richard ọmọmọlá, Bíbélì ti fìdí rẹ̀ múlẹ̀. Kódà ká máa káyé ọjọ́ wa, ká lè fa ọkàn wa sí pa ọgbọ́n. Ó lọ́dún kan sí nínú owó ńláńlá, ayọ̀ àtàlàfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Big congratulations, Richard ọkọ Tolúlọpẹ́.
Purchase your tracks today.
Ọmọ ìyá aládùúrà, Prophetess Ajíbọ́lá Richard, mo kí ẹ dáadáa. Ọ̀nàrẹ́bù Àgùdà, kí ẹ dáadáa. Olúmídé Asọ́nbẹ́, kí ẹ dáadáa. Samuel David àti Damilọ́lá, wọ́n ní pé congratulations.
Purchase your tracks today.
Ọlọ́jọ́ bí, ọlọ́jọ́ bí rọra mi àgbẹ̀sẹ̀.
Rọra gbẹ́sẹ̀.
Ọlọ́jọ́ bí rọra mi àgbẹ̀sẹ̀.
Rọra gbẹ́sẹ̀.
I wish you congratulations.
Rọra gbẹ́sẹ̀.
I say happy birthday to you.
Rọra gbẹ́sẹ̀.
I wish you many happy returns.
Rọra gbẹ́sẹ̀.
Ọlọ́jọ́ bí rọra mi àgbẹ̀sẹ̀.
Purchase your tracks today.
Richard, my blessing come down. Favor fall down on me. Goodness and mercy follow me every day. Everything when I want for this life, everything when I need. Ṣé na mansion o, ṣé na pound o, oh, na me get am o. If dem dey doubt you, no mind dem o. If bad belle come, make you bind dem o. The time don come o. Ayọ̀ àgbà lẹ́mi o, ire o, Ayọ̀ mi dé o.
Ire. Ayọ̀ rẹ̀ dé.
Every day.
Showers of blessing rain on me.
Ire owó yà sọ́dọ̀ mi kẹ́.
Ire.
Ayọ̀ mi dé o.
Ayọ̀ mi dé.
Every day.
Showers of blessing rain on me.
Ṣé na money wey you find? Àbí o fẹ́ ra mọ́tò? Time don come o. Ayọ̀ àgbálẹ̀ mi o. Ayọ̀ àgbálẹ̀ Richard Ọkọ̀tolú.
Ayọ̀ àgbálẹ̀ mi o.
Èrò bá mi tọ́jú Richard.
Purchase your tracks today.
Aláṣẹ CEO Chatwell Global Services Limited tó kárí ayé. Bá mi tọ́jú mo dúpẹ́ Ayadélé. Aláṣẹ Opes Glory School àwọn tí Kòròdú ilé. Ẹ bá mi tọ́jú Olúmídé ọmọ Asọ́nbẹ́. Ṣọlá mi Brighter ẹ tẹ́tí ébà àṣírí wa bò. Wherever we go, victory wey no dey finish, àní tèmi ni o. Lókèlókè we no go run down, no more trouble, no wahala, torí ọ̀la ó lè. Owó ti dé o, pàǹsá ti dọ́là tèmi ni o, ayọ̀ àtàlàfíà kò jẹ́ tèmi o. Kí lówó lọ́wọ́ bí Adénúgà if you believe, ṣàmì o.
Purchase your tracks today.
Ire o, Ayọ̀ mi dé o.
Ire. Ayọ̀.
Àmì tọ́jú Olúbọ́dún, aláṣẹ Já Cement tó kárí ayé. Àgùdà yẹ́rọ ní tèmi, Emmanuel tímọ́tímọ́ ti Richard, former Ìjẹ̀dẹ̀ Ìkòròdú chairman, aláṣẹ STR Oil and Gas tó kárí ayé. Tímọ́tímọ́ ti Honourable Dáre Ẹ̀míọ́lá Ṣọlámi Brighter ló ń kí ẹ, former deputy speaker, Ondo State. Bámi tọ́jú Ṣíjú Adé àwọn tí America Connection.
Purchase your tracks today.
Tọ́jú Taofik Alabi nílùú London. Gbogbo wọn pátá ló ń sanwó mi, wọ́n ń sanwó Ṣọlá mi Brighter. Bámi tọ́jú gónógó bàbá rí kìyé mọ́ bá ròde. Richard ọmọọmọlá, ọkọ Tolú lọ́pẹ́, bàbá Samuel tó ń bẹ nílùú London. Bọ̀bọ̀ mi mákẹ́rẹ́ kájọ Mákẹ́rẹ́ kájọ.
Jọjọ. Jọjọ.
Richard mákẹ́rẹ́ kájọ.
Jọjọ.
Ọkọ Tolú lọ́pẹ́ yé mú bẹ́ẹ̀ ròde.
Jọjọ.
Bàbá Samuel, bàbá David, bàbá Damilọ́lá, ọlọ́lá ṣá ni ó máa pè ẹ́.
Jọjọ. Jọjọ.
Richard ó ní súnmọ́ mi,
Fámọ́ mi, tèmi sáyà, ìbàdí láyé wà, jẹ́ ká jó,
Ah,
jẹ́ ká jó,
ọlọ́jọ́ mi,
jẹ́ ká jó, jẹ́ ká jó, jẹ́ ká jó.
Wọ́n lọ gbẹ́ bọ́ sórí ìta mẹ́ta.
Purchase your tracks today.
Wọ́n lọ gbẹ́ bọ́ sórí ìta mẹ́ta sẹ́ẹ̀.
Nítorí àwa.
Wọ́n jẹ́ kí babaláwo sinmi lálẹ́.
Nítorí àwa.
Wọ́n lọ gbẹ́ bọ́ sórí ìta mẹ́ta.
Nítorí àwa.
Richard kúrúkẹrẹ ó dilé aláwọ̀, kúrúkẹrẹ kúrúkẹrẹ ó dilé oníṣègùn jọ. Ogun ọ̀ràn ẹ̀ o,
Ẹ máa wọlé sáré ká.
Mo fẹ́ pèdè, mo fẹ́ pèdè, mo fẹ́ pèdè nítorí Richard. Mo fẹ́ pèdè, mo fẹ́ pèdè o, ẹ tẹ́tí ẹ gbóhùn ẹnu mi. Ẹ wá wáyé bàbá olówó tó wá gòlù kiri. Ẹ wá wáyé bàbá olówó tó wá gòlù kiri.
Purchase your tracks today.
Wọ́n ní tó bá ti ralẹ̀ yìí jọ, á kó gòlù rẹpẹtẹ. Wọ́n ní tó bá ti ralẹ̀ yìí, á kó gòlù rẹpẹtẹ. Bàbá sanwó ilẹ̀, ó sanwó ilẹ̀. Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀, ọmọ nílẹ̀ àtàwọn tó máa kunlẹ̀.
Purchase your tracks today.
Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀, ọmọ nílẹ̀ pẹ̀lú bàbá Yéwándé. Nígbà tí bàbá sanwó, ó bẹ̀rẹ̀ sí ń bẹ̀rẹ̀ lọ. Oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, bàbá gbẹ̀lẹ̀ fọ́dún kan gbáko. Bàbá olówó kan gòlù rárá rárá. Olúṣọlá ló bá bínú, ó ní kán bá òun kówó, ó lóun ò ralẹ̀ mọ́ rárá o.
Purchase your tracks today.
Richard ọmọ mọ̀lá bá débẹ̀, ó ní ẹ dákun, ẹ talẹ̀ yìí fún mi. Àwọn ọmọ nílẹ̀ wọn mọ lójú, wọ́n kò ṣe sí i, wọ́n pé wèrè ní wèrè ní, ó fapá ewúrẹ́ jẹyọ. Wọ́n pé wèrè ní wèrè ní, ó lọ fẹ́ Tolúlọpẹ́ ọmọ ìyá àdúrà. Richard ó sanwó tán, ó bẹ̀rẹ̀ sí ń gbẹ́lẹ̀ lọ́gán ní oṣù kìíní, oṣù kejì, gbà tó máa fi dóṣù kẹta, Richard ọkọ Tolúlọpẹ́ ló bá kan góòlù rẹpẹtẹ. Ó kú oríire, ohun àgbà ó ṣe. Richard ọmọ mọ̀lá ti ṣe. Ọwọ́ ọmọdé ò tó pẹ́pẹ́, tàgbàlagbà wọ́n kéré gbé. Richard, ohun àgbà ó ṣe. Richard ọmọ mọ̀lá ti ṣe. Ó kú oríire Golden Jubilee là ń ṣe lọ́wọ́, 50 years. Àjẹpọ̀tà ló ní kí n kí ẹ o. Òyìnbó elépo Port Harcourt Connection, Káyọ̀dé ọmọ rẹ̀ ló ní kí n kí ẹ, aláṣẹ Mobi Producing Company.
Major Rotimi Bákàrè.
Purchase your tracks today.
Àwọn tí dandan para. Ewúrẹ́ bá bojú ẹ̀yìn.
Afẹ́gbẹ́ fẹ́lẹ́gbẹ́.
Honourable Aguda Emmanuel ṣàmà gbẹ́sẹ̀ lu kankan ẹni rẹ̀ yẹ kó bá lọ. Tímọ́tímọ́ ti Richard ewúrẹ́ bá bojú ẹ̀yìn sẹ́.
Afẹ́gbẹ́ fẹ́lẹ́gbẹ́.
Mo sọ fún ẹ.
Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi.
Kíákíá mo jẹ́wọ́ fún ẹsẹ̀.
Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi.
Káyọ̀dé ọmọ rẹ̀ jẹ́wọ́ fún wọn.
Ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi.
Ó ní pé dẹ̀yìn lẹ́yìn mi.
Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi.
Àbínú ẹni o.
Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi.
Ẹ̀yin abatẹni jẹ́.
Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi.
Gbogbo àwọn tó ro kúrò wá.
Purchase your tracks today.
Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi.
Àbínú ẹni o.
Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi.
Bámi tọ́jú ro ní tèmi Systeman àwọn ti Just Connection. Olúwayé ṣàmà gbádùn ní tìyẹ. Olúwayé Haúsá ọkọ̀ táyé lórí.
Purchase your tracks today.
Ṣàmà gbẹ́sẹ̀ lu kọ̀ọ̀kan bámi tọ́jú wálé-wálé Tìjání Canada. Máa gbọ́ àtẹ̀wọ́ kó mi àró kó mi àró àtẹ̀wọ́ kó mi àró. Olóríire ó yá kó máa ró. Èmi rẹ̀ ó ee ó yá dance the dance of olówó. If you work, money go follow. If you ask, God go answer. Ayọ̀ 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 sí ẹ délé o, sí mi délé o, ọlá wà mí délé. Ayọ̀ sí mi délé o, sí mi délé o, ọlá wà mí délé.
Purchase your tracks today.
Rárárárárárárá rárárárá rárárárá. Ire o, ayọ̀ mi dé o.
Ayọ̀ mi dé.
Richard ọmọlọ́jọ́ òbí.
Ṣáwá sọ blessing rẹ̀ náà mi.
Ṣé na money wey you find o? Àbí o fẹ́ ra mọ́tò? Time don come mi o. Ayọ̀ àgbà lé mi o. Ìbùkún wọlé mi.